My beautiful and amazing people, hey, hey, still on justice for Mohbad. Wonders, they say it shall never end. Make una come out to make una come hear another one. Hey, this is so deep. You're about to hear another bombshell. But before then, I still remember una humble Gary Kiss. I mean, they bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ṣé ẹ mọ àwọn tó ń drag bàbá? Nǹkan tèmi mọ̀ ni wípé irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá, ó máa ṣẹlẹ̀ sí wọn ni, because what goes around surely comes around. Ẹ ti understand? Tá lọ bá lọ, àbọ̀ á padà bọ̀ wá bá wọn ni. Nǹkan tó bá dẹ̀ ti ṣe fọ́mọ ẹnìkejì ẹ, òun náà ló máa gbà. Mo rántí ìgbà kan, popsi mi máa ń pòwe kan fún wa. Á ní má jẹ́ má ṣiṣẹ́ ibi, á nítorí Ọlọ́run ẹ̀san á ló wà. Popsi mi máa sọ fún ẹ pé nǹkan tó bá ti lè gbà pé kán ṣe fún ẹ, má ṣe fọ́mọ ẹnìkejì ẹ. Ó nítorí nǹkan tó o ṣe fún yàn, daddy mi á ní tó o bá mú jẹ lọ́dún ní àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ dá ẹ, popsi máa ní wàá padà wá jẹ̀yà ẹ. Ó nítorí Ọlọ́run ẹ̀san ni. Ó ní ó kàn jẹ́ pé ńgbà tó bá máa padà wá jẹ̀yà, àwọn èèyàn onímọ̀ nǹkan tó o ti ṣe. Daddy mi ní ó lè jẹ́ regime tó wà ló ti jẹ́ o. Ó ní tó o bá dẹ̀ rí jẹ ní regime tó wà, ó ní wàá padà wá sílé ayé, Ọlọ́run á dá ẹ padà. Nǹkan tó o fi ṣe ẹ́ nìyẹn, wọ́n máa padà fi ṣe ẹ́. Òwe Yorùbá náà dẹ̀ ń sọ̀rọ̀. Òwe Yorùbá ní ọjọ́ tá a bá dẹ́kun àti bani jẹ́, ọjọ́ náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bà yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba bàbá jẹ́, ẹ̀yin ènìyàn lẹ́yìn lẹ́ ń ba bàbá jẹ́, ènìyàn nìyín. Ṣùgbọ́n láti wákàtí ọ̀wọ́ lọ, Ọlọ́run fúnra lára ẹ̀ láá máa bà yín jẹ́. Mi ì fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe lè gbé gbà, mi ì fẹ́ mọ̀nà tẹ́ ẹ lè fi gbé gbà, mi ì fẹ́ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe, mi ì fẹ́ mọ oògùn tẹ́ ẹ ń lò. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, ní ìwọ̀n ìgbà tó ti jẹ́ pé ti Olúwa ní ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo nǹkan tó tẹ̀dó sínú ẹ̀, ọjọ́ tẹ́ ẹ bá ti dẹ́kun àti bà bàbá jẹ́, ọjọ́ náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní bà yín jẹ́ kanlẹ̀kanlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń dé, bẹ́ẹ̀ ṣe ń ba Mr. Joseph jẹ́, àdàbí tó bá ti jẹ́ pé má nìyẹn ló rán èèyàn pé kó lọ pa ọmọ ẹ̀, òun nìkan ló kù. Bọ̀ tó yóò bá ti ṣe Mr. Joseph Alọ́ba Olúwa bá mi wò ó ló ní pé kó lọ pa Mohbad wá fóun, kóun dẹ̀ fi gbowó, tẹ́ẹ̀dẹ̀ ń pa dúró irọ́ kàbìtìkàbìtì mọ̀mọ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo ní ọjọ́ tẹ́ ẹ bá ti dẹ́kun àti máa bà má nìyẹn jẹ́, ọjọ́ náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bà yín jẹ́. Ayé á bà yín jẹ́, àwọn màláìkà á bà yín jẹ́, àwọn tọ̀run á bà yín jẹ́, àwọn tí agédé méjì ayé á bà yín jẹ́, àwọn ẹbọra inú igbó á bà yín jẹ́. Gbogbo nǹkan tí Ọlọ́run dá nílé ayé pátá, wọ́n máa máa bà yín jẹ́. Ẹ dẹ̀ máa rí ìbínú Ọlọ́run lágbára títóbi Ọlọ́run. Àdàbí tó bá ti jẹ́ pé aréyàn tó wà nílé ayé yìí tó jẹ́ pé kò lè ṣe mistake, òun nìkan ló kù. Bọ̀ tó bá ti jẹ́ pé Ọlọ́run nìkan lọ́ba tí kì í ṣe mistake, Ọlọ́run nìkan lọ́ba ṣèyí tó wù ú, Ọlọ́run nìkan ni ọba tó jẹ́ pé eléyìí tó àrà tó bá wù ú ló ń dá. Mo ní ní agbára ní orúkọ Jésù, Olúwa máa máa bá yín wí ní níbikíbi tẹ́ ẹ bá ti wà. Bẹ́ẹ̀ ṣe ń fi òkú máàní, bẹ́ẹ̀ ṣe fi òkú ọmọ Mr. Lọ́ba, bẹ́ẹ̀ ṣe fi ń da bàbá ẹ̀ láàmú, bẹ́ẹ̀ ṣe fi ń yí bàbá ẹ̀ nílẹ̀ ńlẹ̀, tẹ́ẹ̀dẹ̀ ń tẹ́ fẹ́ kí ilé ayé kó sú bàbá yẹn, tẹ́ẹ̀dẹ̀ ń bully bàbá yẹn lọ́tùn lọ́sì. Mo ní gbogbo ìṣẹ̀dá tó ń bully bàbá Mohbad, gbogbo ìṣẹ̀dá tó ń parọ́ mọ́ Mr. Joseph Olúwabámiwò, tó ń parọ́ mọ́ bàbá Promise Ìlérí Olúwa Emmanuel, gbogbo ìṣẹ̀dá tó ń bú bàbá yẹn pátá, Ọlọ́run ayérayé ó máa máa bú ẹ̀yin náà o. Àwọn tọ̀run náà á bú yín, áńgẹ́lì á bú yín. Gbogbo ibi tí ẹ ti níyìdé, ẹ máa tẹ́ ń bẹ̀ ni o. Mo ní tó bá ti jẹ́ pé Ọlọ́run ló dá gbogbo wa, gbogbo ẹni tó ń bú bàbá Mohbad, gbogbo ẹni tó parọ́ mọ́ bàbá Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé ìdùnnú ẹ̀ ni pé ọmọ òun kú. Bọ̀ tí ó bá ti jẹ́ ìdùnnú ẹ̀, tó jẹ́ pé má nìyẹn ò dẹ̀ sí ń bẹ̀ lọ́jọ́ tí ọmọ yẹn kú, torí ẹni ẹlẹ́ni ti gbà fọ́lọ́n tẹ́lẹ̀, ó ti lọ sí nǹkan ẹ̀. Ẹ̀yin kó wèrè kó wèrè abọ́lọ́kú ṣòkú, ẹ̀yin náà lẹni pé kó lọ wú, ó dẹ̀ ti wú, ó dẹ̀ ti bẹ̀ yín, torí olórí burúkú ni yín. Ẹ̀ Ọlọ́run ti sọ pé tó bá gbá ẹ lójú ọ̀tún, Ọlọ́run ní kọ tòsì sí. Ìwé mímọ́ tó dẹ̀ tún sọ fún wa pé ká kọ tòsì sí náà, òun náà ló tún sọ pé ọmọ àlè, mo wá fi kún, olórí burúkú ènìyàn ló máa rí inú tí ò ní bí ẹ, nítorí pé ẹ ti wá bú bàbá Mohbad. Má nìyẹn, èèyàn Ọlọ́run ni, ṣùgbọ́n kò lè jà. Àwọn màláìkà, Angel Michael, látẹ̀ní lọ, wọ́n máa máa gbèjà ìjà lára yín ni. Wọ́n máa gbá ẹ̀san Mohbad Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá ẹ̀ pátá, lágbára Ọlọ́run, gbogbo àìṣedédé Mohbad, wọ́n máa máa gba ẹ̀san ẹ̀ lára gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá ẹ̀ pátá lágbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé Mohbad ṣẹ̀yìn rí nìkan ló kù. Àdàbí tí Mohbad bá ti dó ìyàwó yín rí nìkan ló kù. Àdàbí tí Mohbad bá ti jẹ yín ní gbèsè rí, òun nìkan ló kù. But tí Promise Lérí Olúwa ọmọ Alọ́ba Emmanuel ọmọ Abọ́sẹ̀dé, tí ò bá ti ṣẹ̀yìn rí, tí ò mọ̀ yín rí, tẹ́ẹ̀dẹ̀ mú bàbá ẹ̀, tẹ́ẹ̀dẹ̀ fojú ẹ̀ ráre, tẹ́ẹ̀dẹ̀ tún mú ìyá ẹ̀, tẹ́ẹ̀dẹ̀ tún fojú ẹ̀ gbolẹ̀, mo ní ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ ti níyìdí, ẹ máa máa tẹ́ ń bẹ̀ ni. Gbogbo ibi tẹ́ ẹ ti níyìdí, aṣọ iyì yín máa fàya ni. Ṣé àmọ́ ìwọ mò ń bá wí? Ó ti yẹ. Gbogbo ibi tó o ti níyìdé, ṣé àmọ́ olórí burúkú, olòṣì, olóko kékeré, ọ̀fọ́n, olè, àfi WhatsApp gba pátá nídìí ẹni ẹlẹ́ni. Ó fi WhatsApp call, group call, ó fi yẹ pátá Ngozi wò, ngọgọ túgọ̀, ó fi yẹ̀ wò. Wọ́n lọ́mọ yìí mà gọ̀ ò. Wọ́n ní ó ní handwriting. Ọ̀rọ̀ Ngozi dàbí ẹwọ́ ọmọ yìí ò mọ̀wé, ṣùgbọ́n mọ́mí ẹ̀ ní ó ní handwriting. Ẹjọ́ kíni kan tó ọmọ tó ní handwriting fẹ́ wá ṣe nílé ayé? Ngozi tìyẹ́ ti yẹ̀. Wọ́n fi ordinary WhatsApp group, wọ́n dẹ̀ fi yẹ òmìnira pátá nídìí ẹ. Owó ẹ tó fi ra pátá ẹ, èèyàn kan wá fi WhatsApp group yẹn ń dí ẹ lọ́fẹ̀ẹ́ lùfà. Ó wá ṣẹ̀rẹ̀kẹ́ wúdúwúdú bí ẹ̀kẹ́ pọ́fupọ́ọ̀fù. Wọ́n ìbọn sọ́wọ́ aláìwọ̀ wa kábẹ̀sí ní bú Mr Joseph Alọ́ba ẹgbàá àbá ìwọ lógo búkú olòṣì. Ọmọ ta délé? Ọmọ ta ni?
Ní Ajasco yìí, little Ajasco.
Ṣọmọ ṣíàmọ lélẹ̀ ká mọ̀ bá a ṣe ṣe. Àbọ̀mọ Ngozi.
Ẹ sọ̀rọ̀.
Ok, ọmọ yẹn ṣe mistake. Orí ẹ ò ní gbàbọ̀dì ọmọ, ṣẹ̀dá ẹ ò ní gbàbọ̀dì ọmọ lọ́mọ. Ayé ẹ ò ní rí rádaràda bí ayé ṣíàmánì. Ayé ẹ ò ní rí rádaràda bí ayé Ngozi.
Mo ṣe
Ayé ò ní rí, ayé ò ní pọlúkúrúmuṣu bí ayé Ngozi oní páàtì olórí burúkú. Gbogbo ẹgbẹ́ ẹ ti change sí ESI tuntun, ESI 1968. Ọ̀nà dà tí wàá fi lọ́pọlọ. Ìwọ wá jáde síta, wá ń sọ fún wa, wá ń sọ fún àyànfẹ́ déńdé bíi tiẹ̀, ọmọ ẹrú tóun náà jáde tó ń sọ pé káfí Ọlọ́run kíkẹ́ ṣèyá ni salary lè ń gbà, salary èmi ń ṣiṣẹ́ ìwọ mi ní olórí ibú ọmọ ọmọ jáànámà ọlọ́sì. Iraq ní Iraq á jẹ́ ẹrú lẹ́rú á dẹ̀ máa jẹ́. Ó ti yí ẹ. Èmi àti Arab country kan náà lájọ wà. Ẹrú òyìnbó là ń ṣe, ẹrú òyìnbó là ń ṣe. Ìwọ tó yẹ kó lọ forí ẹ pamọ́, kó o máa gbàdúrà sórí ìṣẹ̀dá pé kọ́lọ̀ yọ ẹ kúrò lóko ẹrú bíi ti Joseph bọ̀, oko ẹrú bí ẹ̀gbọ́n àwọn Joseph yẹn wù ẹ́ pa. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n àwọn Joseph wọ́n kọ́kọ́ dọba lálàkọ́kọ́, ìgbà tó dìgbẹ̀yìn wọ́n padà lọ jẹun ní ọ̀ndà Joseph ní olòṣì. Ìwọ tó jẹ́ ẹlẹ́nu así, no wonder. Mo ṣàṣọ náà, mo ní Ọlọ́run ò kì í ṣe bí èèyàn ló máa ń ṣèkà. Ìgbà tọ́lọ́run ti dá àyànfẹ́ lẹ́nu asín, mo rò pé àá, ẹ̀yin màláìkà, kí ló dé tẹ́ ẹ ṣe bí eléyìí? Mi mọ̀ pé wọ́n sọ pé ẹnu ẹ ti kọ́kọ́ parí ní ọ̀run kó tó di pé wọ́n dá wá sí ilé ayé. Ìwọ wá jáde síta, wá ń sọ fún bàbá, ó ní ìwọ màláìkà, ó ní ìwọ wòlíì, ó ní ìwọ wòlíì, ó ní bàbá kẹ̀ akọrin jọ láàrin èmi àti àyànfẹ́. Mo mọ̀ pé olórí burúkú ọmọ ní ọmọ padà jáde, ọmọ wa ṣépè, èpè èpè òdẹ lè mọ́ mi.
Ẹ power tap Kẹgbà prayer lẹ́nu gospel protection o, ẹ power tap o, prayer o.
Orí ẹ ló máa mọ́. Èpè yẹn dẹ̀ lélẹ̀, orí ẹ ló máa mọ́. Orí ẹ ó tí ì gbèpè gan, orí ẹ ti dàbí iṣu ewùrà. Ó tí ì gbèpè gan, ẹnu ẹ ti dàbí ẹnu asín. Wọ́n wá ń pè ẹ́ ní warrior. Pẹ̀lẹ́ o, ọmọ ogun àwọn kówèrè kówèrè. Ó wá jáde síta, oníkọ́ńfì, oníṣọ́mọ, oní gbogbo nǹkan tó ń dùn nínú. Ìwọ wá ń gbẹ̀yàn ṣépè. Ìwọ tó jẹ́ pé pátá ìdí ẹ oṣù kan lẹ́ni olè má tí ìrówó rà mí pẹ̀lú Arab country òṣìranù tó wà. Àbọ̀ ti gbàgbé pé Iraq ló wà, Germany, ìlú òyìnbó gidi mà ní kọ́ńfì mọ̀ wá. Arab lèmi àti ẹ̀ mọ̀ jọ wà, èmi àti ẹ̀ mọ̀ ti nílò àdúrà. Olórí burúkú ọmọ jáàná mọ̀, ó ti gbàgbé pé ẹrú òyìnbó làwọn méjì ń ṣe. Ẹrú lẹrú á máa jẹ́, kò pé méjì, kò pé rárá. Àdúrà la fi ń dìde. Ó ti yí ẹ. Ó wá jáde síta, wọ́n wá lọ sọ fún, ó wá lọ jáde, oní bàbá akọrin, oní bàbá ń kọrin. Ó rí orin tí bàbá ń kọ ni ó rọ káti ẹ̀gbà pé àdúrà tiẹ̀ ń kọ àpálámbá èmi lápá àti ẹ̀mọ̀ pé ìyẹn ti ti àpálámbá lápadà pa yẹn ti tiẹ̀ tí ò bá jáde wá sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà mà orin tí bàbá ń kọ ló mọ̀ fi fi àpálámbá sílẹ̀ sẹ́nu àdúrà. Orin tí bàbá ń kọ mọ̀ náà mọ̀ fi wá ọmọ ológo tí wọ́n máa ń sá kìtàkìtà, tó máa ń sá kìtìkìtì wí. Olórí burúkú ọmọ English Ondo State, wàá máa sọ English, wàá máa sọ, òun sọ accent Ondo, olóhùn sọ òyìnbó. Ó wá jáde síta, wọ́n pẹ́ pẹ́lẹ́ lẹ́ ìkọ́fí, if you come out for me, if you come out for me, ọ̀dà dẹ́ndé Padà lọ sórí internet, kó lọ kọ́ original English before you will come online to come and be abusing anybody here, you this useless human being. Bẹ́ẹ̀ ló jáde níbí báyìí náà tó ń sọ pé kẹ́mi ò kẹ́mi má búyàn, pé igbá kan, pé ẹ ògo ń bọ̀ mọ́. Ẹnikẹ́ni tó bá tún jáde síta, tó bá tún wá ríran, èmi ò mọ ibi tẹ́ ẹ̀yin kọ́ lẹ dá mi. Ó wu Ọlọ́run lọ́ba ló ó bá fẹ́ fún mi lóògùn, á fún mi. Tí ò bá dẹ̀ fún, tí ò bá dẹ̀ ṣe náà, ẹ̀yin kọ́ lẹ́ni ìṣẹ̀dá mi. Orí yín ti burú, ẹ má rí kankan sí mi. Tó yẹ pé ìyá yẹn wá lọ ríran, ó wá lọ rí àyànfẹ́, wá rò pé bí pé ọ̀rọ̀ màmá máa ṣe mọ́ mi lára, kò mọ̀ pé Ọlọ́run ló dá màmá ní àyànfẹ́. Àyànfẹ́ ló kọ́kọ́ wá gbé ìyá ẹ̀ ṣépè láì kìí ṣe mi. Ó tún jáde, ó tún wá bẹ̀rẹ̀ sí ní bú bàbá àlọ́ba. Àyànfẹ́, lẹ́nu ẹ, ìwọ ń sọ pé wòlíì ni ẹ́. Láàárín èmi àti ẹ̀, ṣọ́lọ́ máa ń fìyà jẹ àwọn ọmọ tí ẹ ní Arab country ló máa wá, kì í tún ṣe original Arab country gan. Iraq ló wà, Iraq. Ayé ẹ máa Iraq ni, Iraq ló wà, Baruf Arab country, kì í ṣe original. Ó sí ní Egypt, ó sí ní Kuwait, ó sí ní Saudi Arabia, Iraq. Orúkọ ẹ jẹ́ Kọ́hìndé, ọmọ Kọ́hìndé. Ó gbẹ̀yìn wálé ayé ni. Ọlọ́run tún fẹ́ jù ẹ́, ó tún jù ẹ́ lọ sí Iraq. Kí ló dé tí ayé ẹ ṣáà Iraq, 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 Iraq yìí? Ó wá ń pariwo, "If you come for me, I will come for you." Who know you? We don't know you, man. We don't know you. We have never seen you once like this. You are not relevant. We don't know you. Àmọ́ ẹ rí, àtẹ ẹ̀rí ẹ rí. Bí kò bá tiẹ̀ jẹ́ pé ti justice for Mohbad, àtẹ ẹ̀mọ́ ẹ rí. Akànṣe àmọ́ pé ọkọ̀ ń jáde síta, wàá máa sọ accent Ondo, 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 Ondo limited. Wàá máa sọ náà, wàá sọ English bí eléyìí, á dàbí ẹni pé ọ̀rẹ́ ló ti wá, á dàbí ẹni pé ó ń sọ Ondo àti ilẹ̀ Lùjì, ó ń sọ English ilẹ̀ Lùjì, ó wá ló ń sọ, ó ló ń sọ òyìnbó. Ó fẹ́ sọ̀rọ̀ pé who does that? Wọ́n sì tún gbọ́, who does it that? Kí ló dé? Ṣẹ́gun láyé ni na by force to speak English? If you don't know how to speak English, keep quiet. Àyànfẹ́, keep short. You don't understand what you are saying. Ó kàn dé online, ó kàn ń sọ̀sọ́kúsọ ni. Èmi kan tó yẹ pé mi ò kì í sọ òyìnbó gan sef gan online gan, kí bá sọ èèyàn gangan, ò lè gbọ́ accent Ondo nínú ẹ̀, ó lè gbọ́ intonation Ondo nínú ẹ̀. English tó ń sọ, àyànfẹ́, English Ondo State Nigerian Limited ó ló ń sọ, ó sọ English gidi. So therefore, my dear sister, stop speaking English, stop speaking English. Arab ló wà, ilẹ̀ Arab ló wà, ilẹ̀ tí wọ́n ti ń fi ènìyàn ṣe ẹrú. Ó ti yí ẹ, o kò sí ẹgbẹ́ ẹ ní online. Àwọn tó o bá ti rí pọ̀ wà ní Germany, àyànfẹ́, you have to tẹríba fún gbogbo wọn. Kò sí ẹgbẹ́ ẹ online. Olórí burúkú ni ẹ, o mẹni tó lè ràn ẹ́ lọ́wọ́. Ìwọ wá jáde, ṣó o rò pé Aries olórí tango, Aries tó ń parọ́ pé òun ní 1 million sínú ibì kan, tó jẹ́ tó náà ń dá 3 million, tó ṣe 1 million, ṣó o ló máa mú ẹ wọ ìlú gidi? Ìwọ wá lọ ń jáde síta, oní wòlíì níwọ, oní bàbá kẹ akọrin, akọrin ògo ni ìwọ. Lọ́lọ́run fi Ọlọ́run wá wo gbogbo èèyàn títí títí. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé tó ti fi ojú ìran ẹ̀, tó ti lọ fi ṣí pátá, tó ti lọ fi gbé rice fún Bọ̀dá Túndé, tó lóun rìnà lọ́jọ́ tí Mohbad kú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ àyànfẹ́. Oníwọ̀ wòlíì, oníkérúbù ló ń lọ. Ẹ̀ ṣèbí ńgbà tó bá ń porí ẹni ẹlẹ́ni níbi ìṣẹ̀dá tí wọn kì á wá sùn, torí pé ìṣẹ̀dá oníkálukú wáyé wá sorun ìyà ni. Àbọ̀ rò pé torí pé Ọlọ́run ti fún wọn lẹ́mìí Mohbad, rò pé Ọlọ́run ti padà àbí? Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run fẹ́ fi wọ́n ṣẹ̀sín ló ṣe gba Mohbad sọ́dọ̀. Ọlọ́run fẹ́ káṣírí wọn tún ló ṣe gba Mohbad sọ́dọ̀. You dare anything with those people that are following Mohbad, you dare anything with Mohbad's followers, ikú pa ẹ́, àyànfẹ́. Ikú pa ẹ́. Tó kọ́ tó ṣẹnu bí ẹnu asín, ẹnu ẹ̀ dàbí ẹnu asín oko daddy mi. Ẹ máa àwọn asín tó máa ń tóbi gbùngbùngbùngbù yẹn, exactly bí ẹnu àyànfẹ́ ṣe rí nìyẹn. Ìwọ tó ò fine, ìwọ tó jẹ́ pé irun ò fine, o tún lọ ń dárí pọ́n, o tún dàbí aláǹgbá olórí pupa, o ò fine. Ọjọ́ tí mo tiẹ̀ rí picture ẹ, tí mo wù ẹ́ bí eléyìí, tí mo wò pé ṣé àyànfẹ́ tó ń bú bàbá lélẹ̀, ṣé àyànfẹ́ tó ń bú bàbá lélẹ̀, ṣé àyànfẹ́ tó tẹ́ni tí gbogbo èèyàn ń pọ́n lélẹ̀, tó lè lọ sọ́ra ẹ̀ di aṣọ àkísà, àkísà ẹlẹ́gbin, ó wá jáde síta and you are abusing bàbá. Ṣé tọ́ba tiẹ̀ tún tọ́ba tún wá ń bú ẹ nísàlẹ̀ comment, Perry náà tún dá sí, òun náà máa sọ pé for what reason, for what reason? Ṣé àmọ̀ yín rí ni? Ṣé àárín yín rí ni? Àárín kankan nu yín rí náà, ààrẹ anybody rí náà. We don't know anybody. We don't know anybody. We only know ourselves, and we come to this justice because of ourselves. Everybody know the reason why they come for this justice, into this justice rather. And everybody, they know the purpose that they came for this real justice. Ìwọ wá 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 ń ṣekúṣẹyẹ. Jọ dúró, jọ ṣàánú mi. Ṣé torí pé bọ̀dá Láti ò ti san salary fún ẹ lórí nǹkan tó ń ṣe, ṣé òun ló jẹ́ kó o sá fún bọ̀dá Láti? O tún wá lọ ń bú bọ̀dá Láti, ó sọ pé ìwọ mo dúró tì ẹ́ fódìdí ọdún kan. Jọ, ṣé bọ̀dá Láti pè é ní elégbò lẹ́sẹ̀ ìyàwó ọ̀túnba? Ṣé bọ̀dá Láti pè é ní Irú ẹ tó yẹ pé o ò gbọdọ̀ ṣí ẹsẹ̀ ẹ sókè, kìkìdá iná, iná ọ̀run, ẹsẹ̀ ẹ ni wọ́n á ti rí. Iná ọ̀run ó yapa sí ẹsẹ̀ ẹ̀rẹ̀kẹ́ ẹ gan. A sì rí ìju, a sì rí ìju ẹ. Ayé kún fún ìju ni mo rí. Èmi ò gbọ́ bí tí ẹ̀rẹ̀kẹ́ ti ń kún fún ìju rí. Ẹ̀rẹ̀kẹ́ tiẹ̀ kìkì ìju ni. Ó wá jáde síta, ó wá ń pariwo pé ẹ kíní kan, Comfy drag me for 3 days, Comfy do this for 3 days. Baba, if you come for me, I will come for you. Baba, I will come for you. I have already know that you are not a good girl. Mo ti mọ̀ pé o kì í ṣe ọmọ gidi. Mo ti mọ̀ yẹn since ó ti ṣe díẹ̀ tí mo ti mọ̀ ẹ́. Ó ń ṣe èèyàn gidi, like you are just an animal. Kò yí ẹ, ìwọ àti chimpanzee, you are just brother and sister. You are a resemble pa. Ìwọ wá jáde síta. Tó bá ti bí ẹ dá, àyànfẹ́, tó bá ti bí ẹ, tí orí ẹ, tí ejò ò bá ti fẹ́ jẹ orí ẹ, ẹ túbú bàbá Mohbad, túbú bàbá Mohbad. Bóyá ó dán mọ́mì ẹ rí, wàá ṣàlàyé fún mi. Bóyá bàbá Mohbad, bóyá ó dán mọ́mì ẹ rí, wàá ṣàlàyé fún mi, torí mi ìmọ̀ kan tó kẹ́ ẹ pẹ̀lú òkú ẹni ẹlẹ́ni. Ọmọ ọlọ́mọ lòun ò wá yín, ó wá ní pé kó máa ṣọpẹ́ fún ẹ. Ṣé ó mọ̀ ẹ rí ni? Kí ló gbé fún bàbá tá a fi ṣọpẹ́ fún ẹ? Ṣé wọ́n lo ó ti fún wọn ní justice yẹn ni? Ṣé ó ti fún wọn ní justice yẹn tó ń fọpẹ́ fún ẹ? Ọba kúkú sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run. On the seventh day Jesus rest. Ọlọ́run gan ò ní ká dúpẹ́ lọ́wọ́ òun. Ó jẹ́ lọ sinmi ara ẹ̀ kó tó forí ẹ̀ gbèpè. Ìwọ ọmọ, ìwọ ọmọ jáànámọ̀ ẹ́, ọmọkọ́mọ, abàmì ọmọ ewúrẹ́ láàrin human being. Àwọn èèyàn gidi ń sọ̀rọ̀, you too, you are you ìwọ náà ń ṣorí bí orí àgùntàn, bí orí àgùntàn. Òun jáde, òun sọ pé ẹ, if they come for you, who see you? Who knows you? Ta ló mọ̀ ẹ́? Who know you? Ṣáà rí ẹ rí ni? Ìwọ tó dàbí fámọ̀ ẹ́, agbẹ́niràkì bí ẹni gbé lóko daddy mi. O ò wúlò, o ò ṣe nǹkan kan. Wàá tún dọ̀dọ̀ bọ̀dá láti ọ̀nà. Ẹ̀yin náà lẹ kó bá ọrọ̀ ajé platform yẹn kó tó di pọ́lọ́ ń gba platform yẹn padà. Ẹ̀yin lẹ ń já yẹn illegally, ẹ̀yin lẹ máa block illegally, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ òṣì. Ìwọ tó mo ti mọ̀ pọ́mọ lẹ́lẹ̀ ní ẹ̀ náà. Kò dẹ̀ sí bó ṣe lè build three building story fọ́mọ lẹ́lẹ̀. Wàláì, ó padà máa yíbọn ni. Tó bá ti bí ẹ dá, àyànfẹ́, if they born you well, eh, come for baba again. Ṣé o ti gbọ́? Ìwọ wá fún baba again. Wọ́n máa lè burúkú. Mi mọ nǹkan tó já mọ́, mi mọ́ akọ̀dédé gbéra ẹ̀, á máa gbéra ẹ̀ ga, á máa gbéra ẹ̀ ga, á máa gbéra ẹ̀ ga. Ìwọ wo? Ìwọ ọ̀ǹdà, ìwọ ọ̀ǹdà tó ń gbéga, ìwọ tọ́lọ́run ò gbéga tó lówó bàtà gogoro. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ń bínú Bukky Jesse, bẹ́ẹ̀ náà ń sọ̀rọ̀ òdì sí Bukky Jesse, bẹ́ẹ̀ náà ń sọ̀rọ̀ sí yẹn náà. Àwọn foolish human being, ẹ máa bú wọn, ẹ lè ever débi tán wà. Tí Comfy bá ń gba salary, ṣé àpò ẹbí ẹ ló ń kó sí? Tí Comfy bá ń gba salary, àpò ẹbí ẹ ló ń kó sí? Ẹni tó ń gba salary sì láyọ̀lé. Kò yí ẹ. Àgbàná lè wọnú ọjà at any time. Àgbàná ó lè wọnú ọjà at any time. Ìwọ tó ń ṣépè fún yàn pé ẹ ìyẹn ń gba salary, pé kan tó máa ju salary ẹ lọ, pé Ọlọ́run á gbé kàn. Ṣé Ọlọ́run wá jọ bàbá àtìyá ẹ ni? Ṣé Ọlọ́run jẹ́ wickedness bí bàbá àtìyá ẹ ni? Àbí Ọlọ́run burú? Ọlọ́run ní ìkànnú bó ṣe ní ìkànnú? No wonder làwọn áńgẹ́lì fífẹnu asín sẹ́nu ẹ. Ẹnu ẹ ò jọ ẹnu ènìyàn. Ọlọ́run ló mọ àwọn tó ń kiss ẹ lẹ́wọ̀n asín. Ọlọ́run nìkan ló mọ àwọn tó ń gbé ẹ. Àmúdó àmúdó ọkùnrin àdúgbò, àkúkú àkúkú rí ẹ rí, àkúkú mọ̀ ẹ́. Ẹlẹ́sẹ̀ iná, ẹlẹ́sẹ̀ gidigbo gidigbo, irú ẹ̀ ló ń kẹ́sẹ̀ lọ lé ọkọ tí ilé ọkọ ń bàjẹ́. Ìkejì Wùmí, olóbo olóbo ikú òjijì, ó nìyẹn o, ara wọn nìyẹn o. Wọ́n kàn wá sí justice láti wá máa ṣèṣekúṣe, ṣèṣe ranù nínú justice ni. Tó bá ti bí yín dáa ẹ, mo ti sọ ọ pé mi ò dá sí ẹ látọjọ́ tó ti ń sọ̀rọ̀ yà ẹ. Mi ò mọ kàn wú ẹ ni. Wọ́n ń béèrè gan lọ́wọ́ mi, mo ló lọ fún holiday ni lótàn tí àbùkù Ọlọ́run gbé graduation àbùkù ó gbé sí ẹ lọ́rùn. Wọ́n wá ń sọ pé yẹ may I ẹ̀ẹ́dẹ́sẹ̀ mẹ́lẹ̀d may I. Olórí burúkú, ọmọ afagídí sọ òyìnbó lẹ́nu. Ó bó jẹ́ kó wèrè kúrò lóyìnbó, kó mọ̀ bòyìnbó jẹ́ fáwọn òyìnbó, kó tó di pé wọ́n máa arrest ẹ, kó tó di pé wọ́n máa gbí ẹ. Tó o bá ṣe justice mọ́, kó wá bí kó ṣì dànù bíi sakiki, kẹ́ ẹ kó ṣì dànù, kẹ́ ẹ jẹ́ ká rí justice, kẹ́ ẹ kó wèrè lọ, kẹ́ ẹ kó rí burúkú lọ, kẹ́ ẹ jẹ́ kí bàbá ní bàbá sinmi. Bàbá ò rán yín iṣẹ́, bàbá ṣáà ti dúpẹ́. Ẹ rí pọ́lọ́run gan wà lẹ́yìn bàbá yẹn. Bàbá tún fẹ́ dúpẹ́, àwọn màláìka tún ti àwọn orúkọ, àwọn áńgẹ́lì lọ́run tún ti àwọn orúkọ sí. Kò sórúkọ platform yín níbẹ̀. Ẹ fẹ́ yàgbẹ́ sára ẹ ti rí i pé àárín yín àti ẹ̀mọ̀gán bóyá ẹ exist, àti ẹ̀mọ̀gán bóyá ẹ wà nínú ayé. Àárín yín, bàbá ò rí yín, àárín ìnárí yín, àgbọ̀ pa ó ti yé yín. Bí nǹkan ṣe yín kò kan ayé, kò kàn wá. Ẹ̀yin lẹ́ni ìyá ara yín. Ta ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn elégbò? Ta ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́sẹ̀ iná? Ta ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ, ọlẹ́sẹ̀ iná? Kọ́kọ́ lọ lọ́tọ́jú ẹsẹ̀ ẹ kó tó bọ́ sí bíbá ẹ wá ṣe justice for Mohbad. Ìwọ tó jẹ́ pé wọ́n ń pọ́nlé, ìwọ tí wọ́n ń fún ní platform, tó jẹ́ pé wàá control platform, odidi platform, ó wá lọ dẹni àbùkù, lọ dẹni àtẹ́. Ó wá sọ fún bọ̀dà láti ó wá ń pòwe. Irú ẹ náà ń pòwe. Gbogbo èèyàn ń pòwe, gbogbo ẹranko ń pòwe. Ìgbín ìrákì wo, tó bá ti bí ẹ dá, àyànfẹ́, Padà má bọ̀ wá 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 fún bàbá. Wàláì, tí mi bá ti fún ẹ ní orúkọ tó jẹ́ pé wò ó, ìṣẹ̀dá ẹ̀ gan á máa yọ̀ nínú ilé Olúwa pé òun gba orúkọ yìí mọ́ra. Ìṣẹ̀dá inú ẹ̀ á máa dùn pé ó gbọ́ orúkọ mọ́ra. Tí gbogbo àgbáyé ò bá dẹ̀ ti ní máa pè é lórúkọ yẹn, call me bastard. Ṣùgbọ́n kó jáde sí bíbá ẹ̀, kó tún lọ bú bàbá, bóyá bàbá ń ṣẹgbẹ́ orí ẹ. Bẹ́ẹ̀ náà ni à ń wá justice pé bàbá ń wọ agbádá. Irọ́, ìró àti bùbá ni bàbá ní bàbá ọba kó sí, nítorí pé kí ni ìró àti bàbá ní bàbá? Torí Wùmí òdò kó Wùmí, wọn ọ̀dọ́ láti gbà tí Mohbad ti kú. Àbí kì í ṣe Wùmí náà ló ń jèrè ọmọ òun jù? Ṣé kì í ṣe Wùmí ló ń jèrè ọmọ yẹn jù nígbà tó ọmọ yẹn wà láyé, tí bàbá ní bàbá tó ti darúgbó ọ̀sán gangan? Ṣebí bàbá nìyẹn. Àbọ̀sẹ̀dé, ìwọ ń tiẹ̀, ìwọ tí ò bá sí pé Àbọ̀sẹ̀dé tó lọ ya wèrè, olórí burúkú human being, tí ò bá ṣe òun ṣe lè máa rí bàbá yẹn fi ni. Kó jẹ́ pé ńgbà tẹ́ bá jáde síta kẹ́rin fí báyìí, kí Abọ́sẹ̀dé kó fò jáde, kó ṣépè gbígbóná sọ yín, kó fòbò, kó fi ṣépè fún yín, kó fi bí ọmọ yẹn ṣe gbà wáyé, kó fi ṣépè fún yín. Ṣùgbọ́n olórí burúkú, àtẹnujẹ ò jẹ́. Ó wu ẹranko pẹ́ lẹ́nu, ọ̀nà ọ̀fun Abọ́sẹ̀dé ni ò jẹ́. Olórí ibú ẹ̀dá wò ó nílé ayé. Abọ́sẹ̀dé, tó o bá tún ya ènìyàn wá sílé ayé, kélé ló máa gbé ibọn náà tẹ̀lé fẹ́ rí irú iyẹ̀pẹ̀ gan. Soul ẹ sórí soul ẹ, soul ẹ, Abọ́sẹ̀dé, soul ẹ, inú òkúta ọmọ ọlọ́ta náà máa jù sí. O ò lè ya human being mọ́ torí ò gbádùn, o ò ṣe èèyàn gidi, o kì í ṣe èèyàn gidi. Ìwọ ló kó bàbá ẹ síta bí ọmọ ọjọ́ 8 bá a ní kó o rojọ́ náà, ká kúkú fowó bribe àwọn èèyàn náà pé kán wá gbé ẹ síta pé kó o sọ tẹnu ẹ. Olórí burúkú ara ẹ, ọ̀rọ̀ okó iná ni wàá máa sọ. Ọ̀rọ̀ bí bàbá ṣe fi ẹ́ sílẹ̀, bí bàbá ṣe dà ẹ́, òun ló máa ń sọ lójoojúmọ́. Tí pọ́nrán bàbá bá ń wù ẹ́ ṣe ni wàá jáde síta. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ ọkọ mi o. Husband of your youth ni o fẹ́ padà o. Àá dẹ̀ wò gbèsè tá a lè gbé sí. Àá wò bó ṣe sọ bó ṣe sọ wòlíì di babaláwo. Àá wò bó tún ṣe lè bó ṣe wá sínú ayé Mr. Lọ́ba tí ẹ̀mí Mohbad pin. Àá wò kan tá a lè ṣe sí. Olórí burúkú, ẹlẹ́sẹ̀ òsì, set àwọn òbò ikú òjijì, set àwọn òbò ikú òjijì, òbò tó ń pani. Ẹ̀yin ọkùnrin, ṣẹ́ni tó bá ti wù yín ẹ́, tó bá ti wọ́ lẹ́yìn justice for Mohbad, àrán yàn ń ṣẹ́ mọ́ òkè wábi kó dìdìrín yín lọ o. Àwa ò ráyè mọ́. So therefore, ẹ tètè lọ kọ́ ẹ̀kọ́, kẹ́ ẹ lọ kọ́ ẹ̀kọ́. Tẹ́ bá ti fẹ́ lọ fẹ́ èèyàn, tẹ́ bá ti rí pé ìyá wọn alátẹnujẹ ni, ẹ jápa, ẹ bìlàbà. Tẹ́ bá ti rí pé ẹ ti fẹ́ ẹ ní ẹ ń lé nǹkan kan, nǹkan yẹn ò bọ́ sí, ẹ tètè fi wọ́n lé. Àwọn olóbo ikú ni. Kẹ́ ẹ bá mọ̀ pé mi ò parọ́, ẹ wo Wùmí. Ìgbà tí Wùmí bẹ̀rẹ̀ sí ní dó Mohbad ní Mohbad di ẹni 6 feet at the age of 26 years. Ìgbà tí Tẹ́mi ń dó ọkọ ẹ̀ ní ọkọ Tẹ́mi ń yarọ. Ìgbà tí Polly B ń dó ọkọ ẹ̀ ní bọ̀bọ́ yẹn dèrò ẹ̀wọ̀n. Ìgbà tí Òòṣà ń dó ọkọ ẹ̀, lọ́wọ́ gbogbo wọn. Jókòó Tádé, ìgbà tó ń dó ọkọ tiẹ̀, ìgbà tí Jókòó ń dó ọkọ títí ẹ̀, ọkọ Jókòó Tádé gbẹ̀wù dání. Saturday báyọ̀ lábẹ́ Sunday, ọkọ Jókòó Tádé, ọkọ níyàwó, Jókòó lọkọ. So ẹ̀yin ọkùnrin, ẹjọ́ ayé yín ò ní bàjẹ́. Ẹ wash, ẹ wò dáadáa kẹ́ ẹ tó lọ marry. Ẹni bá lọ sí ìdílé Crunchy Queen báyìí, tó bá ti lè lọ mú yàwó Crunchy Queen fúnra ẹ̀, mọ̀ pé olóṣó ni. Pátá WhatsApp group náà fi gba pátá díẹ̀, catapult pint ló wọ̀ lọ́jọ́ yẹn. Spoon ni bọ̀dá yẹn fi fà á torí gbùdùgbùdù ti kúnnú pátá yẹn. Ṣíbí ni bọ̀dá yẹn fi fa pátá yẹn kúrò nídìí ẹ̀ tó kíkíní sí. Wọ́n fi adúrú ẹ̀ Crunchy, adúrú ẹ̀, ààyè ẹ̀ ti bàjẹ́. Crunchy Queen, adúrú ẹ̀. Kí bọ̀dá yẹn, kí olórí burúkú wálé, olórí ibú wálé, kó ṣẹ̀ṣẹ̀ máa fi kí ló ti ń pè é, WhatsApp group, kó ṣẹ̀ṣẹ̀ máa fi yẹ pátá nídìí ẹ. Wọ́n wá ń gba pátá nídìí adúrú àgbàlagbà. Wàá wá jáde síta, wàá wá máa fẹ̀fọn olórí burúkú lẹ́yìn tó ti dó ẹ tán, olòṣì, olóbò òfò, lẹ́yìn tó ti gba pátá nídìí ẹ, ìwọ wá ń jáde, wá ń bú alọ́bàjọ́. Ayé ẹ ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ngozi, ṣé Mr. Alọ́ba ló gba pátá nídìí ẹ ni? Kí ló dé tó máa bú wálé tó gba pátá nídìí ẹ? Ṣé o fẹ́ síwín ni? Ṣé o ti fẹ́ síwín lórí ìkànnì ni? Ìwọ wá sọ pé ọ̀rẹ́ èèyàn kan tí ò lọ́pọlọ jọ látọjọ́ tá a ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé o gbọ́ rí kan sọ fún Kọ́fì pé wọ́n ṣe camera down fún rí? Níbo? For where? Èèyàn gidi ni bọ̀. Ìwọ, ordinary WhatsApp, ordinary WhatsApp, ó ń gba pátá, ó ń gba pátá. Ẹ bèrè lọ́wọ́ Ngozi, ó ń gba pátá. Ọ̀túnba fi WhatsApp gba pátá nídìí Ngozi. Fẹ́ni tí ò bá mọ̀, ẹ tètè mọ̀ pé bó ṣe rí yìí o, tó lóun lọ́pọlọ, WhatsApp group náà fi gba pátá nídìí wèrè. Ìgbà tán sọ tán pa WhatsApp group rẹ, olórí burúkú ló bá dùn ún, torí ó ti mọ̀ pé oko bàbá ò lè dùn. Ṣé wọ́n ń fún yín lọ́wọ́ ń bẹ̀ ni? Ṣé wọ́n ń fún yín lọ́wọ́ ń bẹ̀ ni? Ṣòbó lábàṣà, ṣé wọ́n ń fún yín lọ́wọ́ ń bẹ̀ ni? Ṣé wọ́n ń fún ẹ lọ́wọ́ ń bẹ̀ ní, Ngozi? Èmi mọ̀ pé kì í ṣe anything ló bá lọ.
Okó olórí burúkú Wálé yẹn ló bá lọ. Àṣejù ní Adéwálé olòṣì Wálé ti dáa. Àṣejù ní Adéwálé olórí burúkú Wálé ti dáa. Ó ti yé yín. Ẹ fẹ́ ìfàfàǹfààní tẹ̀yìn ẹ̀yin tí ò bá mọ Crunchy Queen, nítorí tẹ́ ẹ bá bá pàdé ní ibi tó ti ń fẹ̀ fún, ẹ má dá lóhùn. Wálé ti do, Wálé ṣẹ̀ṣẹ̀ do tán ni. Kò dẹ̀ sí nǹkan méjì tí Wálé fi gba pátá ní díẹ̀ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣe ló dàbí ìgbà táwọn ọmọdé bá fẹ́ bẹ̀rẹ̀ kindergarten, wọ́n á bẹ̀rẹ̀ láti he. Ìgbà tó fẹ́ gba pátá ń di wèrè, WhatsApp group náà ti yẹ pátá ń díẹ̀. So àǹfààní fẹ́yìn tí ò mọ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ jọ yín lójú, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ wà relevant fún yín. Ẹ ṣáà fi ilẹ̀. Oko Wálé ló ń dùn mọ́. Oko kó bá ti dóko Wálé bó ṣe wà yẹn, kò ní wisdom mọ́. Wisdom, knowledge and understanding ti jìnnà sí. So ẹ rárá fi ilẹ̀, ẹ ṣáà jẹ́ kó máa bá tiẹ̀ yí. Ó dóko ju ajá bó ṣe wà yẹn, òun ló yẹ kó bí Wùmí. Òun àti Wùmí wọ́n ń dó pẹpẹ okó bó ṣe wà yìí. Mi ìmọ̀ kan tó wà lẹ́nu ọmọ àlè tó ń sọ, mi ìmọ̀ kan tó wà lẹ́nu aṣièrè tó ń sọ. Ìwọ irú ẹ̀ sọ̀rọ̀ ṣé pé ẹ̀kọ́ jáde sọ̀rọ̀ láìpẹ́, gbogbo ìwò tó wà lára Adéwálé ò ti kí okó bọ̀, àti wo mú ẹ o, àti wo etí ẹ o, àti tẹnu o, àtòbò àti fùrọ̀. Camera down ẹ sì máa jáde láìpẹ́ ìlágbára Ọlọ́run. Ọba tó ń release camera down, ó máa bá wa release tiẹ̀. Ọba tó release camera down Jókòó Tádé tó fi jẹ́ pé afro ló fòbògẹ̀ àmọ́ tó rí tiẹ̀. Ìwọ́dẹ̀ lélẹ̀ pààtì pààtì ni wọ́n máa fòbògẹ̀, torí ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlìkìámọ̀ àti rórí ẹ pé pààtì ó like pààtì abẹ́ tiẹ̀, àti mọ̀ pé pààtì máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ọba tó ń ju camera down síta, ó máa bá wa ju camera down ẹ̀ síta. Òbò ṣíàmà, òbò ṣíàmà, fẹ́ni tí ò bá ti mọ Crunchy Queen, òbò ṣíàmà, ẹ tètè bó kẹ́ẹ̀rà wìtìwìtì, ó tún ti jáde o. Òbò ṣíàmà, òbò ṣíàmà màdé o. Fẹ́ni tí ò bá ti wò ó, ó dùn, ó lóyin. Ẹ̀yin náà ẹ lọ join ní WhatsApp group tẹ́ bá ti fẹ́ ròbò wèrèdó òbò ṣíàmà. Tẹ́ bá fẹ́ dóòbò ngọ̀gọ̀ túgọ̀, ẹ tètè lọ join ní WhatsApp group, ẹ tètè gba pátá ní díẹ̀. Òbò ṣíàmà, òbò ṣíàmà, ó mà tútù jáde o, kẹ́ ẹ bò ó wìtìwìtì. Olòṣì olórí burúkú olóbo páńpẹ́ lórí WhatsApp group, wọ́n fi gba pátá díẹ̀. Kólúwa gba ọpẹ́ wa. Kólú wọn kàn mọ́yé àwọn tó ti fi WhatsApp group yẹn tó ti fi dóòbò wọn, àwọn olóbo group, àwọn olóbo group, àwọn olórí burúkú, àwọn ẹni ẹ̀sìn irú yín náà ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ bú bàbá. Ẹ̀yin tó ti dó nínú Justice for Mohbad, irú yín, bàbá ń sọ̀rọ̀, ẹ̀yin wá ń sọ̀rọ̀. Bàbá dey talk, you too you dey talk. Ah, ẹ ti ṣí èrè. Bàbá ń rojọ́, ẹ̀yin náà ń rojọ́. Wo àyànfẹ́ fọyàn, má tún jáde fún bàbá o, ó ti yí ẹ. Má jáde fún bàbá o. Ò sí ní Canada, o ò sí ní Dublin, o ò sí ní Amẹ́ríkà, Iraq ló wà. Ó ti yí ẹ, Iraq ló wà, Iraq. Ó gbọ́, ó mọ̀ tí mo orúkọ yẹn ní Iraq. Tó bá ti ṣe fọlàfọlà nínú Justice for Mohbad, kò sí ìgbà tá yí ẹ ò ní padà Iraq o. Ó ti yí ẹ, kò sí ìgbà tá yí ẹ ò ní padà Iraq. Ẹ Ọlọ́run ti mọ irú èèyàn tó jẹ́, òun náà ló ṣe jù ẹ́ sí Iraq, ṣe náà fring ẹ sínú Iraq. Òun ló jẹ́ kó o jáde tó ń ṣe wérewère káàkiri. Wàá wá máa ṣe ṣọlọ́ ṣọlọ́ ṣọlọ́, everybody wàá ti gbé ṣépè, everybody wàá ti bu bí ẹni pé àjẹ́ wà nínú ẹ. Tó o bá dẹ̀ ti gbàjẹ́, wàá dẹ̀ mọ ibi tí wàá máa jẹ́ ẹ lọ. Kí n ti wá, kí n ti wá. Àwọn àjẹ́ gan ò kì í fi bẹ́ẹ̀ ṣèkà. Àwọn àjẹ́ òun ṣèkà bíi tàyànfẹ́. Olórí burúkú làyànfẹ́. Táyànfẹ́ bá ti rẹ́ni tó ń ṣe rere, táyànfẹ́ bá ti rọ́ lórí rẹ̀, èpè ló máa ń ṣẹ́. Olórí burúkú, èpè láàpá, èpè, èpè. Nǹkan tó tiẹ̀ tún wá funny, the funniest part lẹ́nu àyànfẹ́, ó lóun wòlíì, wòlíì tọ́lọ́ ń jù sí Iraq. Èló ni salary ẹ ní Iraq? Èló ni tó ń bú bàbá oníbàbá? Èló ni salary ẹ ní Iraq tó ń bú kọ́fì? Èló ni salary ẹ? Èló ọjà wo gan ló ta kẹ́ẹ̀dẹ̀ wá wọ o? Ẹni tó sọ pé òun nǹkan fi salary àná òun tajà, olórí ibú lè má tàjú wóróbo lọ o. Olórí burúkú lè má tàjú wóróbo lọ o. Ó lè má tàjú wóróbo. Ṣé bàbá ẹ ló ń kó ṣúgà wọlé ni àbí wọ́n ló ń kó rice wọlé? Ó tàjú wóróbo, ó tàjú pé kó máa ta ọyá. Èló ni milk eléyìí? Ṣé tó ń ta bunk milk ní ó tà á? Ẹyọyọ ló ń ta. Ó dẹ̀ tún ta ìgò epo. Iye kò ṣe pé òun gbé gallon gan, ó gbé gallon, ó gbé àti ìrọ́jà ẹ online, ó patronize ara ẹ. Kò sí kankan tó ń tà lẹ́wọ̀n asín, ẹlẹ́nu asín. Kò sí kankan tó ń tà kó wábi kó wèrè lọ. Respect àwọn tó jẹ́ pé wọ́n jù ẹ lọ. Respect your elders. Tí o bá sí pé àwọn tẹ́mì gan lọ tẹ̀lé Wùmí ni, ó yẹ kẹ́mi gan respect ẹ̀, torí tẹ́mì ti kúrò ní country tí mo wà, ó ti bọ́ sí country gidi. Tẹ́mì táyé ọ̀bọ̀ fẹ́ bàjẹ́, má rò pé bí ẹ pé mò ń pọ́n ẹ lé. Olórí burúkú náà sì ni ẹ o. Mo kàn fi ẹ́ ṣe example ni. Tí o bá sí pé tẹ́mì, tí o bá sí pé ó lọ ṣòṣì bí olórí burúkú ẹni yìí ni, torí country tó wà kò easy kó tó débẹ̀. Ó ti yí ẹ, olórí burúkú ara àyànfẹ́. Nínú gbogbo àwọn tó ń bú bàbá, ayé ẹ ti bàjẹ́. Iraq ló wà o. Èmi àti ẹjọ́ ń ṣe ẹrú ní Arab country ni o. Ẹrú Kọ́lọ́ má ṣe wá lẹ́rú ayé ni, ẹrú òyìnbó ni wá, ó ti yẹ à ń ṣerú yẹn gidi, lórí burúkú ẹrú. Tó bá tiẹ̀ rówó gan tó fi ṣe wóróbo, tó wá fi kọ́ sílẹ̀ sí Nàìjíríà, ṣé father's land yẹn ló ti rówó tó fi ń ta wóróbo ni? Ṣèbẹ́ ẹrú náà ló ṣe débẹ̀? Ṣé kìí ṣe ẹrú ló ṣe débẹ̀ ni? Ẹrú ló ṣe débẹ̀ o, my dear sister. Má jẹ́ kẹ́nì kankan máa tẹ̀ ẹ́. Ẹrú lẹrú á máa jẹ́ ẹrú. Respect elders, respect àwọn tó wà nílùú òkèèrè. Olórí burúkú ni ẹ́, ẹrú ni ẹ́, ẹrú ni wá, ẹrú ni wá, ẹrú, ó ti yí ẹ, ẹrú ni wá. Arab country la lọ, wọ́n jọ sísì páálí wa kó tó di pé agbòmìnira ni, ó ti yí ẹ. Ẹrú lẹrú á máa jẹ́. Ó ti ṣẹrú rí, ó ti gba rélùwé ẹrú kọjá rí. Ẹrú bó o lọ kíní gan, bó o sì lọ Canada gan, tó ti gba Arab country kọjá, ẹrú ni ẹ. Olórí burúkú ara ẹ. Tẹ́mi má wọ̀ rò pé bí àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ lé olórí burúkú ara ẹ. Bàbá ẹ̀ mọ̀kọ́ ni president Canada. Arọ ló máa ń wò ní Canada. Kọ́ mọ̀ sọ pé bóyá pé mo ti pọ́n ẹ lé pé kinní kan. Arọ ló máa ń wò ní Canada. Arọ mà ní àmà gbàgbé orí wheel lọkọ̀ ẹ máa ń jòkó sí. Àtẹ̀jọ́ tí bọ̀dá náà ti dọ̀bù ẹ láìsàn lógún, àìsàn mà ti kọlù. Àtẹ̀jọ́ tí bọ̀dá náà ti kọlù ẹ, láìsàn mà ti kọlù bọ̀dá oníbọ̀dá. Ẹ̀yin olórí burúkú, ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà burúkú wọ̀nyí, jẹ́ kí tún rí yín kẹ́tù kẹ́tù jáde síta kẹ́ bú bàbá. Ẹ pẹ́ ní máa fi bá ti yín jẹ́. Ṣèbí ẹ̀sìn ni mò ń ṣèpè ní máa pa ajá lórí ẹlòmíì lórí yín, máa pa ajá, máa pa òbúkọ lórí ẹlòmíì. Ẹ̀yin olórí burúkú olòṣì, ọmọ bàbá ní bàbá kú, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn, wọ́n tún bú ọmọ ń gan, wọ́n tún bú ọmọ tó tún kú yẹn gan, wọ́n tún bú gbogbo yín. Ẹ̀ ní láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi òkú Mohbad tẹ́ ẹ fi ń rẹ́rẹ́, tẹ́ ẹ ń bú bàbá ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi òkú Mohbad da bàbá ẹ̀ láàmú, ẹ̀ ní láyọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ máa jìnnà sínú ìdílé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi òkú Mohbad tẹ́ fi ń da bàbá ẹ̀ láàmú, ẹ̀ ní láyọ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára ìpè bàbá yẹn, ẹ̀ ní láyọ̀. Olórí burúkú gbogbo, ó lóun wòlíì, ọmọ Iraq lóun wòlíì. Ọlọ́run bá fẹ́ fìyàn ṣe wòlíì, Amẹ́ríkà ló yẹ kó wà. Ó rí ẹgbẹ́ ọ̀run ni, ẹgbẹ́ ọ̀run Nàìjíríà ló ti lọ direct, ló lò kò ló jáàbù sí Canada fíhùn fíhùn, kò gba Arab country jáde rí. Ìwọ wá, ṣé o lọ wàásù l'Arab country ní? Ìgbẹ́ kọ́ ló lọ kó ni ẹ, ìgbẹ́ kọ́ ló lọ kó ni. Ẹrú, ẹrú ayé tó tún sọ pé òun wòlíì. Ọlọ́run kì í ṣe àwọn ọmọ ẹ̀ ní ẹrú. My dear sister, ẹrú ni ẹ o. Má wulẹ̀ sọ pé ìwọ wòlíì. Ó ní bàbá ń kọrin wòlíì lòun, ẹ̀wọ̀n á pa ẹ̀wọ̀n ọmọ burúkú, kówèrè kówèrè. Ẹ ṣé jàre.
Ẹ wo,